Omi òrìṣà òwìyí adífáfọ́ ṣàlá òṣèré tí ó kọ́ bí ẹlẹ́yẹ ọmọ bí ẹlẹ́yẹ ẹ̀yìn yẹyẹ mi o.
Orí ẹ lórí ẹ ní pé bí ìgbà tó mọ̀ ọmọ fẹ́ jẹ́ kó nǹkan rẹ̀ sílẹ̀ ní tó máa sùn sí tó máa jẹ́ra kó dẹ̀ fẹ́ di. Ṣé àpò
Ọgbẹ́ni àwa ṣeré ń bí o, ẹ yàtọ̀ sí márùwá, báyìí ní kẹ̀kẹ́ gómìnà bàkan náà pé márùwá owó làwọn gbà.
Ẹ bá ń gbọ́ pé tó lówó, èmi mo ní owó ìyá náà tó fún mi, mo lówó lọ́wọ́ ni. Kì í ṣe pé bákan bákan àìní orí pé kì í ṣe lẹ́yìn tẹnu bẹ̀ tó ń jókòó mi jókòó yìí àti ní mọ́tò mo ní kéré, màá ní 15 million.
Ta lè rí bí 20 gbà lórí ẹ, 20M ni o.
Mo ní ṣùgbọ́n tó wáyé pé màá gbà ní ení tere èjì tere orí babaláwo ní dáàdì mi.
Ó ní Evangelist Tolú pé orí vision ṣé kò rí o.
Àdíje ló sọ bẹ́ẹ̀.
DJ Giant.
Ìwọ ọmọ ìwé wọn sọ́jà rè, ọ̀rọ̀ Evangelist Olú yẹn mi ò fẹ́ understand rárá. Ìgbà míì kò sọ fún mi pé vision wà, ìgbà míì kò tún máa ní àwọn ẹ̀mí tí wọ́n gbé wá, wọ́n tún jẹ́ pé yóò gbọ́dọ̀ pé ọ̀nà true or something. I don't understand that anymore again.
Lára àwọn gentleman wa bó ṣe ń wúwo wa yìí, wọn bí àwọn àjàgbàlá wa.
Àwọn ò kì í ṣe báà ní àtọ̀rọ̀ ká gbà lọ́wọ́ ẹni tó ní ni ká lè fi ṣe kí ni ká lè fi ṣe ọmọ ọlọ́rọ̀.
Ọ̀gbẹ́ni máa wèsàn yóò gbọ́dọ̀ sọ pátápátá láti gbọ́ sí orí bó ṣe wà agent tiwa ni wọ́n jẹ́ kó yẹn fún àkàmọ́ àgbà tiwọn ló gbọ́ no time.
Ìlú lọ́wọ́ mo ń purọ́ ni mo ń tàn bẹ́ẹ̀.
Sound goons me, I'm a cool me. I don't keep my paratani, keep it cool me. So, we go be selling in the hood me. Tabako bajina too, I'm around goons me. Shout sound goons me, I cool me.